Tóní bọ́ọ̀lù náà ọ̀rọ̀ ní ti tọrọ ẹ sọ pé kíní kan á jẹ́yìn ni á wín ni yín. Mo ní ẹ̀yin náà lẹ dá lé yín rú. Ẹ̀yin ó dàbí Kùránì. Ṣé gbogbo ìtàwọn obìnrin yín wò ó dàbí Kùránì? Ṣé pé mi mú lẹ́yìn gan lẹ́yìn gan bàbá tó da lérú, ẹ̀yin ní gírúgúdú tí ń dáná láàmú. Ẹ ká gbogbo kíní lẹ̀ sẹ́mi kókò ní bá wọn láàmú má. Àwọn náà sọ pé lè ń bọ́ọ̀rìn, ọkàn sọlé di bí sàárè. Aha, so ńgbà tó ti gbégbékúgbé wọlé tẹ́lẹ̀, ọmọ pé àti gbé wọlé kò ṣòro bí àti gbé jáde. Njọ́tọ̀ bá ló gbé jáde, gbogbo èèyàn ní ó rí lè fi rẹ̀. Torí délé ẹ má gbégbékúgbé wọlé yín. Ìgbà míì tó bá yẹ pé ẹ̀yin bá jẹ́ ni tí ó lè kọ́ńtrólè rẹ̀, ẹ fẹ́ mọ tí ń lọ láyé, ńlẹ̀ ṣe ní satellite cable yẹn. Ṣé ẹ lè control yín lọ́nà tó yẹ pé ibi tí television àti satellite yẹn tí ó ti máa operate, kò sẹ́ni tó lè débẹ̀ àfẹnitẹ́ bá gbà láàyè? Ṣé ẹ lè control yín bẹ́ẹ̀? Tẹ́ bá ti lè control yín bẹ́ẹ̀, there is no problem. Kọ́lá tó fi dórí àwọn ìyàwó yín, nobody can just go there and operate the television. Tẹ́yìn bá lè ṣe bẹ́ẹ̀, àjẹ́ pé kò sí wàhálà, because you know kí ló dé tí wọ́n fi ń lò. Wọ́n fẹ́ gbọ́n tí ń lọ láyé, wọ́n fẹ́ máa ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé rẹ̀ bó ń ṣe bọ́yá ẹnìkan tó jẹ́ pé wà ń pò gíga ni ọ́, tó o bá máa ti ń lọ, ọ̀ràn kan wàá gbé ọ́n bí tó wà ní. So tó bá jẹ́ báyẹn, kò sí wàhálà. Àmọ́ pé ẹ wá ṣe lẹ́yìn, ẹ wá gbé lẹ̀ fáwọn ọmọ ike káwọn ọmọ máa wo kínní à níjọ́ tí rìsọ́ọ̀tì ẹ bá dé, ẹ kábàámà. Torí tẹ̀yin bá ní educative channels nìkan lẹ́ ń fẹ́ káwọn ọmọ máa wò, ó sì dáa, but at the end of the day, sáwọn ọmọ gbọ́ ni. Nígbà tẹ́ bá wà ń bẹ̀, tẹ́ bá sí ń bẹ̀, gbogbo yòókù làwọn náà tún máa try. Eléyìí jẹ́ bó sì jẹ́ ń bẹ̀. Tọ́ wọ́n ní àwọn eré mi náà tó tún wà ńkọ́, tó ráwọn eré wà lóríṣiríṣi nísìn. Ẹ̀rì tí wọ́n gbé kinní kan wá, wọ́n ti ṣe bí bọ́ọ̀lù, bọ́ọ̀lù wà láàrin, wọ́n á sa àwọn kinní kan bí eré, ẹ máa yín kinní yẹn, ìwọ yín, ìwọ dùn bí eléyìí náà dùn bí, gbogbo eré gbè nínú Islam. Àti eré tá ń ṣe náà tó yẹ kó ẹ mú pọ̀pá kan lọ́wọ́, ẹ máa fi gbá bọ́ọ̀lù kan báyìí, gbogbo ẹ̀ tẹ́tẹ́ náà nínú Islam, rubbish. Kò sí ní tá a fẹ́ fi ṣe eléyìí, dàbí kọ́mà. Ṣé kọ́mà nínú sọláàtì? Naam, kìí ṣe kọ́mà, kò sí ní tá a fẹ́ fi ṣe, kálukú sinmi. Wọ́n ní tíyẹn bá wọn gbá bọ́ọ̀lù tá nǹkọ́, ọlọ́mọdé òun náà ń da tẹ́tẹ́ lọ́wà lábẹ́ òfin ṣẹ̀ríya, torí àwọn gba billions, wọ́n gba kíní, kò gbọ́dọ̀ jọ wá lójú, wọ́n ń da tẹ́tẹ́ lọ́wà nínú òfin ẹ̀sìn Islam. Wọ́n nígbà wo láti máa kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ nípa àbálòpọ̀? Ah, eléyìí kò sínú nǹkan tí Islam kọ́rẹ́jì o, kí máa kọ́ máa bó lọkùnrin bóbìnrin lò pé kí n lọ sọnù, because gbogbo ẹ̀kọ́ tẹ̀ máa ń kọ́ yẹn, wọ́n máa fẹ́ practice ẹ̀. So ẹ sì rí i pé nígbà táwọn òyìnbó kì bọnú ẹ̀kọ́ wọn, kí ló result? Ah, ó result àwọn result burúkú ni. Kódà àwọn tíṣà gan ṣe experiment lára ọmọ pé kó lè bá yé wọn. So àwọn nǹkan míì wà tó yẹ pé ẹ kọ́ ma, but kì í ṣe gbogbo ẹnu lẹ́ẹ̀fi sọ̀rọ̀, kì í ṣe gbogbo ẹnu lẹ́ẹ̀fi sọ̀rọ̀. Ẹ̀kọ́ mi wà nípa àbálòpọ̀ tó jẹ́ pé bọ́yá ọmọ tọ́lọ́wọ́n bá ṣàánú tí ọjọ́ ń ranù, ẹ̀yìn ìgbà tó fẹ́yàwó ló tó kọ́ lọ́dọ̀ bàbá rẹ̀. Wàláhì, ẹ mọ̀ pé Ọlọ́run tán máa ṣe ni. Ìyàwó èso ń ranù, ọkọ èso ń ranù, wọ́n wá fẹ́ra wọn. Njọ́ alákọ̀ọ́kọ́ ń sá mọ̀ pé kinní kan wọnú kinní kan, wọ́n bá ń wora wọn ràn pé àwọn ọmọ pé bá ti wọnú rẹ̀ náà ní kinní kan ó ṣe, wọ́n sá ń wora wọn. Ọlọ́run ṣàánú wa ni, kò sínú pé àwọn eléyìí gọ́ wọn lajú, téèyàn ó ti sínábolẹ̀ sínábolẹ̀ báwo mọ́tò ni. Ọmọkùnrin wa ń padà lọ bí bàbá rẹ̀ lásùbà àjọ kejì. Ìbá mi, ṣé tí abẹ́ ọkùnrin bá ti wọnú obìnrin, tí obìnrin só ti parí nù? À kò parí, ọmọ struggle ni. Bóò ní struggle yẹn? Obìnrin ò ní padà lè ya tiẹ̀ o, ìwọ ọkùnrin ní sẹ́bà o, torí pé ọlọ́lọ́ fẹ́ yàwó wá o. Ẹ̀hẹ́n, so bàbá rẹ̀ ní ọmọ struggle ni. Èdè tànàbì sì pè nù sallallahu alayhi wa sallam, ó ní idha iltaqa Al-khitanani idha jalasa bayna shu'abiha al-arba'a thumma jahadaha faqad wajaba al-ghusl. Tọkùnrin bá jókòó láàrin ọwọ́ méjèèjì àtẹsẹ̀ méjèèjì, lẹ́yìn náà tó gbó ìyàwó rẹ̀, tó struggle, ìwẹ̀ ti dọ̀ràn yìí. Ẹ máa gbọ́ àwọn èdè àpọ́nlé, èdè àpọ́nlé. Ní ìsìtọ́ máa ní wọ́n ń kọ́ àwọn ọmọ bí wọ́n ṣe ń bára wọn lò, sédè àpọ́nlé wọn máa sọ? Gbogbo òdì ni wọ́n yà. Kódà wọ́n tún lè ní káwọn ọmọ bọ́ sókòtò. Gbogbo ẹ̀ ló wà láyé yìí, wàláhì, tí wọ́n ní wọ́n bọ́ sókòtò, tí wọ́n tún máa ṣírò pé irú ìdí kan ni, irú ìdí kan ni, irú ìdí kan. A'udhu billahi minash shaitani rajim. Kò sáàyè fún rubbish nonsense nínú Islam. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́jà rí. Wọ́n á ní kí ni túmọ̀ Umama? Ó kọ́ ni ẹ sọ ọmọ yín, kò sí ní tó burú mbẹ. Wọ́n sọ ọmọ ọmọ ànábì bẹ́ẹ̀. Sóyè wa, kìí ṣe gbogbo kọ́ la àmọ́ túmọ̀ rẹ̀, àmọ́ tó máa ti sọ yẹn kan bẹ́ẹ̀, kò sí wàhálà. Wọ́n ní tóbìnrin bá ti lọ lé ọkọ kan rí, tó tún wá fẹ́ lọ́kọ mí ńkọ́, ṣé yóò tún máa lọ ọ̀dọ̀ bàbá rẹ̀? Bẹ́ẹ̀ ni, kódà kó sọkọ ẹlẹ́kẹ̀wá, ọ̀dọ̀ bàbá náà la máa lọ gbogbo gbà. Obìnrin dáfira rẹ̀ lọ́kọ. Àwọn àfáà kan wọ́n bá a so igi, ṣé bàbá ló fi fún ẹ? Kò sí bàbá kan bẹ́ẹ̀, kí ni a fẹ́ fàfà sínú igi? Àní bàbá rẹ̀ ajẹ́pọ̀ tí ì ríyàwó fẹ́ o, zina lẹ́sìn. Àmọ́ tóbìnrin bá jẹ́ kó ti bímọ, ọmọ sì ti dàgbà débi kó ọmọ náà ti bàlágà, tó ọmọ lẹ́tọ̀ọ́ kó fi ìyá rẹ̀ lọ́kọ. Ọmọkùnrin o, ó lẹ́tọ̀ọ́ kó fi ìyá rẹ̀ lọ́kọ, torí pé òun ní ọmọ ṣe bákànbàkàn lẹ́mìí rẹ̀ pé nìkan fẹ́ yà òun. Tó ń bá wá fi ìyá rẹ̀ lọ́kọ, sẹ́mi kan ti dínà gbogbo bákànbàkàn yẹn. Wọ́n fara mọ́ kí ìyá rẹ̀ ọlọ́kọ, ó tún wá ń bínú, ó ń bínú báwo, ọ gbádùn ní ọmọ tó máa kó fi lọ́kọ. So àmọ́ tó ọmọ ọba ti dàgbà débi kó ti bàlágà, bàbá ọmọbìnrin yẹn ní ọmọ fi lọ́kọ. Ẹ gbọ́dọ̀ pé ṣebí ilé ọkọ kejì ní lọ, ebi ilé ọkọ kẹta ni, àní kó ṣe pé ilé ọkọ ẹlẹ́kẹ̀wá, ilé ọkọ ẹlẹ́kẹ̀ẹ́dógún, bàbá rẹ̀ náà ni ọmọ fi lọ́kọ lópin ìgbà tó bá wà láyé. Tí bàbá bá sì kú ńkọ́, bàbá ní ṣẹ́kù. Ẹni tó bá ṣẹ́kù fún bàbá ní ọmọ fi lọ́kọ. Wọ́n ní sí àwọn lè invest nínú trust fund? Àmọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣàlàyé rẹ̀ ná. Kò sí yes or no, ẹ ṣàlàyé rẹ̀ ná. Bóò ni trust fund yẹn rí? Nígbà tá a bá ma bó ṣe rí láwọn àmà sọ́tọ̀ àbí kọ̀tọ̀. Ẹ̀yin ò sì ṣàlàyé, adúpẹ́. Wọ́n ní bàbá obìnrin kan o, ọkọ ọmọ rẹ̀, ó tún kọ ọkọ rẹ̀ nítorí pé obìnrin yìí ń bojú. Wọ́n ní kí ni kí obìnrin yóò ṣe? Àkọ́kọ́, kò gbọ́dọ̀ fẹ̀sìn tí ń ṣe lẹ̀, ó sì gbọ́dọ̀ rí dájú pé torí Ọlọ́run ló ń ṣe ń ṣẹ̀sìn, kí ṣe torí kárí mi, kí ṣe torí pé òun fẹ́ ba bàbá òun lọ́kàn jẹ́, torí ń tọ́jà àánú ẹ̀sìn nu jàmá. Ṣé torí Ọlọ́run ni wọn náà ń ṣe ń ṣe? Tó bá ti jẹ́ pé torí Ọlọ́run ni, kó máa wá bẹ́ lọ́n, kó jẹ́ kó wọn mọ ọ̀nà tó wọn fi yanjú aáwọ̀ tí máa ń bẹ láàrin òun àti bàbá òun. Ọ̀rọ̀ kí tóbi ká kọ̀ bẹ́ bọ́, yóò ṣàlàyé fún bàbá rẹ̀ náà ni. Tí bàbá bá ló ń kọ̀, òun ò ní gbà. Àkọ́kọ́ nǹkan tí ó ṣe kó tó rí ìyọnu òun, òun náà ni kó yọ ìbòjú yẹn dànù, kó gbọ́, kó má gbà. Àbí òye wa? Yọ gbọ́ óó, kò sì ní yọ ìbòjú tiẹ̀. Ó tí yọ kínní náà óó, àyè pé ó kásẹ̀ sórí bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wà ọlọ́mọdé, torí la ta'ata li makhluqin fi ma'siyatil khaliq. Kò sáàyè pé ká gbọ́rọ̀ sẹ́nìkan lẹ́nu ní ìgbọ́rọ̀ sí ni lẹ́nu tí ó mú ni sẹ́lọ̀. Eléyìí jẹba. Wọn lóbìnrin tó bímọ, tẹ́jẹ̀ bímọ ń jáde lára rẹ̀, ìgbà wo ni ó tó máa ṣe sọláàtì? Tí tẹ́jẹ̀ bá ti dáta ìdání? Bẹ́ẹ̀ ni, kákó bímọ lónìí, ẹ̀jẹ̀ sì dá lọ́la, kọ̀ wá má yọ wẹ̀, àtọ̀lá náà ni ó tó máa ṣe sọláàtì. Tó bá wá pẹ́pẹ́pẹ́pẹ́, tó bá tógójì ọjọ́ tí ò tún dá, kó ṣe sùúrù títí tí è pé 60 ọjọ́. Lẹ́yìn 60 ọjọ́, kó wẹ̀, kó máa bá sọ̀láàtì rẹ̀ lọ, kó ka ẹ̀jẹ̀ tí máa tún jáde kún Alistihada, yóò wá lọ síbi tí ó ti rógùn lọ sí tẹ́jà yẹn ó fi dúró. Abẹ́lẹ́ wọn bẹ́ẹ̀ lè dá wa kó gbàdúrà wa, kó túnbọ̀ sàlékún ìfinimànà fún wa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.